Nínú Nollywood, ìfẹ́ kì máa ń lọ lójú pópó tó rọrùn. Nígbà míì, ọkọ̀ máa ń kọjá sí ibi tí ìfẹ́ àtijọ́ ti wà. Àwọn òṣèré sì máa ń nífẹ̀ẹ́ ẹni tí ó ti jẹ́ ti ẹlòmíràn tẹ́lẹ̀ rí. Lónìí, a fẹ́ ṣí ìtàn àwọn ìràwọ̀ Yorùbá tí ìfẹ́ wọn bẹ̀rẹ̀ níbi tí ẹlòmíràn ti parí sí, tí ó kún fún ìyípadà, ìjàmbá àti ìmọ̀lára gidi. Ká tó bẹ̀rẹ̀, jọ̀wọ́ tẹ subscribe sí Gbede Media kí o má bàa pàdánù lórí ìròyìn àwọn olókìkí Yorùbá àti gist Nollywood. Àwọn ìtàn kan máa yà ọ́ lẹ́nu, àwọn míì sì máa ṣí ọ lójú. Gbogbo wọn sì fi hàn pé ìfẹ́ lè yí padà ní ọ̀nà tí o kò retí. Má blink rárá o, kí o má bàa pàdánù àwọn gist yìí. Ẹni àkọ́kọ́ ni Ṣèyí Ẹdùn àti Adéníyì Johnson. Olúwaṣèyí Ẹdùn, tí a bí ní ọjọ́ 4 oṣù kẹfà ọdún 1993 láti Ayétòrò ní ìpínlẹ̀ Ògùn, pàdé òṣèré Adéníyì Johnson tí a bí ní ọjọ́ 26 oṣù kejì ọdún 1978 láti ìpínlẹ̀ Èkó lẹ́yìn tí ìgbéyàwó rẹ̀ pẹ̀lú Tóyìn ti tú. Ẹ rántí pé Adéníyì àti Tóyìn ṣe ìgbéyàwó láti ọdún 2013 sí 2015, ṣùgbọ́n ìbáṣepọ̀ wọn náà parí pẹ̀lú ẹ̀sùn àìṣòtítọ́ àti ìjà tó pé ọdún 3 kí wọ́n tó yà. Nígbà tí ìròyìn jáde pé Ṣèyí àti Adéníyì ń bá ara wọn lò, ìkànnì ayélujára gbóná gan-an ni. Ọ̀pọ̀ ènìyàn sọ pé Ṣèyí ló fà á kí Tóyìn fi ilé sílẹ̀, ṣùgbọ́n Ṣèyí sọ pé òun pàdé Adéníyì lẹ́yìn tí wọ́n ti yà tán. Bí ó tilẹ̀ jẹ́ bẹ́ẹ̀, àwọn ènìyàn sọ̀rọ̀ burúkú sí gan, wọ́n pè é ní olè ọkọ, wọ́n sì tún rẹ́rìn-ín nípa àárín ọdún 15 tó wà láàárín wọn. Láìka gbogbo ìbànújẹ́ náà sí, wọ́n ṣe ìgbéyàwó ní ọdún 2018 ní ìkọ̀kọ̀. Lẹ́yìn náà, ìṣòro míì tún dé, ọdún 7 tí kò sí ọmọ. Ọ̀pọ̀ ènìyàn fi ń ṣe yàgò, wọ́n sì sọ pé ìdádúró náà jẹ́ ẹ̀san fún un. Ṣùgbọ́n ní oṣù kejì ọdún 2023, ní ọjọ́ ìbí ọdún 84 Adéníyì, ayọ̀ dé. Ṣèyí bí ìbejì, ọmọkùnrin àti ọmọbìnrin, ó sì yí gbogbo ìbànújẹ́ wọn padà sí ayọ̀. Ó di ọ̀kan lára àwọn ìṣẹ̀lẹ̀ ayọ̀ jùlọ ní Nollywood lọ́dún yẹn. Kò pẹ́ síbẹ̀, ní ọdún 2024, Ṣèyí ṣe ìpolówó fíìmù Tóyìn Abraham ní gbangba, Tóyìn sì dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Lẹ́yìn gbogbo ìjà àti ìfarapa, àlàáfíà dé. Láti inú ìtàn ìjàmbá sí ìbímọ ìyanu, ìrìnàjò tọkọtaya yìí fi hàn wípé ìfẹ́ lè ṣẹ́gun gbogbo ìṣòro tó lágbára jùlọ. Ẹni tí ó kàn ní Fúnkẹ́ Akíndélé tí a bí ní ọjọ́ 84 oṣù kẹjọ ọdún 1977 ní Ìkòròdú, ìpínlẹ̀ Èkó, jẹ́ ọmọbìnrin ti ìpínlẹ̀ Èkó àti ọ̀kan lára àwọn ìràwọ̀ tó ń tàn jùlọ nínú sinimá Yorùbá. Lẹ́yìn tí ìgbéyàwó rẹ̀ àkọ́kọ́ parí ní ọdún 2013, ó bẹ̀rẹ̀ ìgbésí ayé tuntun tí kò rò pé yóò ṣẹlẹ̀. Abdulrasheed Bello tí a mọ̀ sí JJ Skills tí a bí ní ọjọ́ 4 oṣù kẹrin ọdún 1977 ní ìpínlẹ̀ Kano. Kí ó tó pàdé Fúnkẹ́, JJC ní àwọn ọmọ pẹ̀lú àwọn obìnrin mìíràn tẹ́lẹ̀. Èyí túmọ̀ sí pé Fúnkẹ́ wọ inú ìgbésí ayé tí ọkùnrin náà ti ní pẹ̀lú àwọn ọmọ míì rí. Wọ́n pàdé ní ọdún 2013 lẹ́yìn ìkọ̀sílẹ̀ Fúnkẹ́. Ohun tí ó bẹ̀rẹ̀ bí iṣẹ́ pọ̀ lórí Jenifa's Diary ló yí padà sí ìfẹ́ díẹ̀díẹ̀. Fún ọdún 3 gbáko, wọ́n fẹ́ràn ara wọn ní ìkọ̀kọ̀. Ní ọdún 2016, ìròyìn gbòde, Fúnkẹ́ àti JJC ti ṣe ìgbéyàwó ní ìkọ̀kọ̀ ní ìlú London. Arábìnrin Fúnkẹ́ nìkan ló wà níbẹ̀. Ìyá rẹ̀ kò fara mọ́ nítorí ìtàn àtijọ́ JJC dàbí ti ọkọ rẹ̀ àtijọ́. Fún àkókò kan, wọ́n di tọkọtaya alágbára nínú Nollywood, wọ́n sì ń ṣe fíìmù tó gbajúgbajà, wọ́n sì tún bí ìbejì ọmọkùnrin ní ọdún 2018. Ṣùgbọ́n lẹ́yìn náà, ìṣòro bẹ̀rẹ̀. Ní ọdún 2022, ìròyìn ìjà, ìṣòro owó àti àìṣòtítọ́ kún gbogbo ayélujára. Ọmọ JJC pàápàá tún ṣe àwọn nǹkan tó ya àwọn ènìyàn lẹ́nu lórí ayélujára. Ní ìparí, JJC kéde pé àwọn ti yà ní oṣù kẹfà ọdún 2022. Ìyípadà tó tún yà wá lẹ́nu ni pé kò pé oṣù mélòó kan lẹ́yìn náà, ní ọdún 2023, JJC tún fẹ́ ọmọbìnrin míì láti ìpínlẹ̀ Kogi. Ẹni tí ó kàn ní Alice Ìyábọ̀ Òjó tí a bí ní ọjọ́ 31 oṣù kejìlá ọdún 1977 láti Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn State, àti Paul Okoye tí a sì mọ̀ sí Paulo tí a bí ní ọjọ́ 31 oṣù kẹrin ọdún 1967 láti ìpínlẹ̀ Anambra. Ọkùnrin ọlọ́rọ̀ tó ń ṣe ètò iṣẹ́ àwọn olórin bíi Kiss Daniel, Tekno àti Flavour. Kí Ìyábọ̀ tó wọlé sí ìgbésí ayé rẹ̀, Paulo ti ní ìyàwó tẹ́lẹ̀, ó sì ní ọmọ méjì, Vanessa àti Paulo Junior. Lẹ́yìn ìkọ̀sílẹ̀ rẹ̀, ó ń gbé ìgbé ayé pẹ̀lẹ́ láàárín UK àti Dubai títí di ọdún 2022 tí àyànmọ́ mú wọnú DM Ìyábọ̀ Òjó lórí Instagram. Ní ìbẹ̀rẹ̀, Ìyábọ̀ rò pé ọkùnrin náà ní ìyàwó. Ó sọ pé òun fi ẹ̀rín ṣe ìwádìí pé ta ni ọkùnrin yìí? Ó béèrè lọ́wọ́ ọ̀rẹ́ rẹ̀, gbogbo wọn sì jẹ́rìí wípé kò sí ìyàwó mọ́. Síbẹ̀, Ìyábọ̀ sọ pé kò nífẹ̀ẹ́ sí i. Ṣùgbọ́n Polo kò jẹ́ kí ó lọ lọ́rùn o, ó ń pè é, ó ń fojú kọ́, díẹ̀díẹ̀ ló fi gba ọkàn rẹ̀. Ní ọjọ́ ìbí ọdún 45 years old Ìyábọ̀ Òjó ní oṣù kejìlá ọdún 2022 ló kéde ìbáṣepọ̀ náà ní gbangba. Àwọn gbogbo ẹgbẹ́ fẹ́ràn rẹ̀, ọkùnrin ọlọ́rọ̀ àti ìràwọ̀ Yorùbá, tọkọtaya alágbára. Ṣùgbọ́n ìyípadà wà o, wọn kò fẹ́ ṣe ìgbéyàwó. Wọ́n sọ ní gbangba pé ìgbéyàwó kò ṣe pàtàkì tó bẹ́ẹ̀ fún àwọn. Ohun tí wọ́n fẹ́ ní ìbáṣepọ̀ pẹ̀lú ìmọ̀lára. Àwọn méjèèjì sì ti ń ṣe iṣẹ́ takuntakun tí wọ́n ń lóye ara wọn. Nígbà tí Ìyábọ̀ bá fẹ́ ayé tirẹ̀, ó máa ń lọ sí ilé tirẹ̀, Polo sì máa ń bọ̀wọ̀ fún un. Ní báyìí, wọ́n ti jọ pé ju ọdún 3 lọ, wọ́n ń rin ìrìn àjò, wọ́n sì ń ṣe àtìlẹ́yìn fún iṣẹ́ ara wọn, wọ́n sì ń darapọ̀ mọ́ ìdílé wọn pẹ̀lú ọgbọ́n. Polo tún lọ sí ìgbéyàwó ìbílẹ̀ Priscilla Òjó ní ọdún 2025. Ó dúró lẹ́gbẹ̀gbẹ́ ọkọ Ìyábọ̀ àtijọ́, kò sí ìjà, àwọn àgbàlagbà ní gbogbo wọn. Nítorí náà, bẹ́ẹ̀ ni, Ìyábọ̀ wà pẹ̀lú ọkùnrin tí ó ti ní ìyàwó tẹ́lẹ̀ àti ọmọ méjì, ṣùgbọ́n ohun tí wọ́n ní ni ìbáṣepọ̀, òmìnira àti ayọ̀ ní ọ̀nà tí wọ́n fẹ́. Ẹni tí ó kàn ní Saheed Balogun àti Fathia Williams. Saheed Balogun tí a bí ní ọjọ́ 6 oṣù kejì ọdún 1967 láti ìpínlẹ̀ Ọ̀yọ́ àti Fathia Williams tí a bí ní ọjọ́ 6 oṣù kejì ọdún 1969 láti ìpínlẹ̀ Delta. Ohun tí ó yàtọ̀ ni pé wọ́n jọ ní ọjọ́ ìbí kan náà. Kí Fathia tó wọlé sí ìgbésí ayé Saheed, ó ti níyàwó kan tẹ́lẹ̀ rí tí a mọ̀ sí Sherifat Balogun, ó sì ní ọmọ méjì. Nítorí náà, Fathia di aya kejì. Ní ìbẹ̀rẹ̀, ìfẹ́ wọn lágbára gan ni. Wọ́n ṣe ìgbéyàwó ní ọjọ́ 7 oṣù kẹsàn-án ọdún 2000 ní Ìkòròdú, wọ́n sì di tọkọtaya olókìkí ní Nollywood. Wọ́n bí ọmọ méjì, Khalid àti Aliyah. Ṣùgbọ́n ní ọdún 2006, lẹ́yìn ọdún 6, ìgbéyàwó wọn bẹ̀rẹ̀ sí í dàrú. Irọ́ pé wọ́n ń tún ara wọn jẹ́ bẹ̀rẹ̀ sí kalẹ̀, ìyapa sì di wàhálà. Ìkọ̀sílẹ̀ náà dá gba ọdún 8 kí ó tó parí ní oṣù kínní ọdún 2014. Lẹ́yìn náà ni ìṣòro orúkọ bẹ̀rẹ̀. Fathia ṣì ń lo Balógun torí orúkọ iṣẹ́ rẹ̀ ni. Èyí sì mú kí ìjíròrò pọ̀ lórí íńtánẹ́ẹ̀tì fún ọdún púpọ̀ títí di ọdún 2017 tí ó padà sí Williams. Ṣùgbọ́n ẹ̀wẹ̀, ìtàn náà tún yí padà dáadáa ní ọdún 2024 àti 2025, wọ́n tún tún rí àlàáfíà. Fathia dúró lẹ́gbẹ̀ẹ́ Saheed Balogun nígbà tí ó pàdánù ọmọ rẹ̀. Saheed náà sì fi ìfẹ́ àti ọlá hàn nígbà tí ó ń sin ìsìnkú màmá rẹ̀. Wọ́n tún jọ ṣe ayẹyẹ ìtẹ́wọ́gbà ìkànsí gíga fún ọmọ wọn Khalid ní yunifásítì. Lónìí, wọ́n di òbí tó ń tọ́jú ọmọ pọ̀ pẹ̀lú àlàáfíà, wọ́n sì jẹ́ ọ̀rẹ́ rere. Láti inú ìfẹ́ sí ìjà sí àlàáfíà, ìrìn àjò gidi ni. Ẹni tí ó kàn ní Elizabeth Aishat Anjorin tí a bí ní ọjọ́ 4 oṣù kẹrin ọdún 1976 láti Badagry ní ìpínlẹ̀ Èkó. Ní oṣù keje ọdún 2020, ó fẹ́ ọkùnrin oníṣòwò àti oníṣẹ́ fíìmù Lateef Adégbóyèga Lawal, ẹni tí wọ́n jẹ́ ọ̀rẹ́ fún ọdún 14. Ṣùgbọ́n ayélujára kò gbà á rọrùn rárá o, torí ìròyìn bẹ̀rẹ̀ sí ní jáde pé Lateef ti ní ọ̀pọ̀ aya kí ó tó fẹ́ Lizzy. Lẹ́yìn náà ni obìnrin kan tún jáde pẹ̀lú ẹ̀rí. Orúkọ rẹ̀ ní Fọláṣadé Sáríyù. Ó sọ pé òun fẹ́ Lateef ní ọdún 2017 pẹ̀lú ìgbéyàwó Mùsùlùmí Nikai ní ìpínlẹ̀ Ògùn. Wọ́n sì bí ọmọbìnrin méjì pọ̀. Ohun tó dùn jùlọ ni wípé Fọláṣadé sọ pé Lateef lọ ṣiṣẹ́, ṣùgbọ́n lẹ́yìn ọjọ́ 3, ó rí àwòrán ìgbéyàwó rẹ̀ pẹ̀lú Lizzy nígbà tí òun wà nílé, ó ń tọ́jú ọmọ wọn tí ó jẹ́ oṣù 3. Lizzy sì dáhùn lórí Instagram pé òun nìkan ni aya gidi o, pé gbogbo àwọn obìnrin tó kù ẹlẹ́sìn ni wọ́n, kì í ṣe aya. Ṣùgbọ́n wàhálà náà kò parí o. Ní ọdún 2024, Fọláṣadé tún jáde tán, ó fi ẹ̀sùn kan Lizzy àti Lateef pé wọ́n ń ṣe inúnibíni sí i, pé àwọn kò sanwó ilé, wọ́n sì lé kúrò nílé, wọ́n sì tún fi ọlọ́pàá dẹ́rù bà. Ọ̀rọ̀ náà burú tó bẹ́ẹ̀ tí òṣèré Ìyábọ̀ Òjó fi dá sí láti ṣe àtìlẹ́yìn fún un. Lẹ́yìn èyí, ó sì ti mú kí ìjà wọn tó wà láàrin rẹ̀ àti Lizzy tún pọ̀ sí i. Ní gbogbo ìgbà yìí, Lizzy àti Lateef ń ṣe ìgbé ayé wọn láì ṣe àfiyèsí. Wọ́n bí ọmọbìnrin kan ní 2021, wọ́n ṣe fíìmù, wọ́n sì ń gbé ìgbé ayé wọn bí ẹni pé kò sí ohun tí ó ṣẹlẹ̀. Aya àgbà ń ké pé òun kò rí ìdájú, aya tuntun sọ pé kò sí ìṣòro, ọkùnrin kan sì wà láàrin gbogbo rẹ̀.
Ẹni tí ó kàn ní Ṣẹ́gun Ògúngbè àti Wùnmí Àjíbóyè. Olúṣẹ́gun Àkànní Ògúngbè, ẹni tí wọ́n tún mọ̀ sí Ṣẹ́gun Ògúngbè, ni wọ́n bí ní ọdún 1970s ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ó jẹ́ arákùnrin ọmọ ẹ̀gbọ́n Akin Ògúngbè. Ọmọ́wùnmí Àjíbóyè náà wọ́n bí ní ọjọ́ 13 oṣù kẹrin láti Ìkìrun ní Ọ̀ṣun State. Ṣẹ́gun ní aya kan ṣoṣo tí ó jẹ́ ìyàwó òfin, orúkọ rẹ̀ ní Àtinúkẹ́ Ògúngbè. Ó bí ọmọ àkọ́kọ́ ní ọdún 2000. Ṣùgbọ́n ní ọdún 2015, Ọmọ́wùnmí lóyún fún Ṣẹ́gun, gbogbo ayé sì rò pé ó di aya kejì rẹ̀. Àwọn obìnrin méjèèjì náà máa ń lọ ayẹyẹ papọ̀, wọ́n máa ń kí ara wọn lórí ayélujára, wọ́n sì dàbí ìdílé kan ṣoṣo tó ní àlàáfíà. Ọ̀pọ̀ ènìyàn máa ń yìn wọ́n pé ìgbéyàwó ọ̀pọ̀ aya wọn dára gan-an ni. Ṣẹ́gun àti Ọmọ́wùnmí bí ọmọ ọkùnrin méjì, Ọbádára ní 2015 àti Ọbáfẹ́mi ní 2020. Gbogbo nǹkan dàbíi pé ó dúró dáadáa títí di ọdún 2023 tí ìbáṣepọ̀ wọn ṣọ́. Lẹ́yìn náà ni ìyàlẹ́nu gidi ṣẹlẹ̀ ní oṣù kẹfà ọdún 2025 nígbà tí Wùnmí lọ sórí Oyinmomo TV pé kò sí ìgbéyàwó kankan láàrin òun àti Ṣẹ́gun. Ó sọ pé kò sí ìgbéyàwó ìbílẹ̀, kò sí ti òfin, kódà kò sí ìbáṣepọ̀ ìgbéyàwó kankan. Ó ní Ṣẹ́gun kò tilẹ̀ lọ bá ìdílé rẹ̀ rárá, pé àwọn kàn jẹ́ alábàápín tó ń tọ́jú ọmọ pọ̀ ni. Ó tún fi ẹ̀sùn kàn án pé ó máa ń tan obìnrin jẹ àti pé ó ní ìwà búburú pẹ̀lú àwọn ọmọbìnrin tí ń kọ́ṣẹ́ lọ́dọ̀ rẹ̀. Ṣẹ́gun sì dáhùn pé òun kò ní èrò láti fẹ́ aya méjì rárá, ó sì ní ìbáṣepọ̀ wọn jẹ́ ohun tí Ọlọ́run ti pín tán. Ní gbogbo ọdún 9 yìí, gbogbo ènìyàn rò pé ìgbéyàwó kan wà tí kò sí rárá. Ní báyìí, aya òfin rẹ̀ Àtinúkẹ́ ṣì wà pẹ̀lú ẹ̀, ó sì ń tọ́jú ilé rẹ̀ ní ìdákẹ́jẹ́. Ẹni tí ó kàn ní Mercy Aigbe àti Kazeem Adeoti. Mercy Aigbe, ẹni tí wọ́n bí ní ọjọ́ 1 oṣù kínní ọdún 1978 láti ìpínlẹ̀ Edo. Ó ń gbé ìgbé ayé rẹ̀ lọ lórí ọ̀fẹ́ títí di ọjọ́ tí àyànmọ́ yí padà lójijì. Kazeem Adeoti, ẹni tí wọ́n bí ní ọjọ́ 14 oṣù kínní ọdún 1970 láti Kwara State, jẹ́ olówó nínú ọjà fíìmù, ṣùgbọ́n ó ti ní aya tẹ́lẹ̀ rí. Ní oṣù kínní ọdún 2022, Mercy fi Kazeem hàn ní gbangba gẹ́gẹ́ bí ọkọ rẹ̀, gbogbo ayé íńtánẹ́ẹ̀tì sì dàrú nítorí pé Kazeem ti ní aya kan, Fúnṣọ́ Adéòtí, àti ọmọ mẹ́rin pẹ̀lú rẹ̀ láti ọdún 2002. Ìtàn náà yìí tún yípadà sí i. Fúnṣọ́ sọ pé òun àti Mercy jẹ́ ọ̀rẹ́ tẹ́lẹ̀. Ó ní Mercy ti máa ń wá sí ilé rẹ̀, kópa nínú ayẹyẹ ìdílé, tí ó sì tún mọ Kazeem Adeoti ṣáájú ìgbéyàwó tuntun yìí. Ẹ wò ó bí ìyẹn ṣe rí, ọ̀rẹ́ di aya kejì lọ́dọ̀ ọkọ rẹ̀. Fúnṣọ́ lọ sórí social media, ó fi ẹ̀sùn kan Mercy pé ó ti pẹ́ tí wọ́n ti ń ṣe nǹkan pọ̀. Ìjà náà tàn kárí bí iná, ṣùgbọ́n Mercy àti Kazeem dúró ṣinṣin. Ní ọdún 2023, Mercy yípadà sí ẹ̀sìn Islam, ó sì gba orúkọ tuntun Haji Amina. Wọ́n sì tún ṣe iṣẹ́ pọ̀ lórí fíìmù bíi Ada Ọmọ Dádì. Ní ọdún 2024, ìyàlẹ́nu míì tún wáyé. Kazeem àti Fúnṣọ́ hàn papọ̀ ní ayẹyẹ kan ní Canada. Ṣé wọ́n padà jọ ni tàbí wọ́n kàn tọ́jú àwọn ọmọ wọn pọ̀? Kò sí ẹni tó mọ̀ dájú. Ṣùgbọ́n ohun kan dájú, ìtàn ìfẹ́ mẹ́ta yìí jẹ́ ọ̀kan lára àwọn ìtàn tó gbajúgbajà jùlọ ní Nollywood. Ẹni tí ó tún kàn ní Tóyìn Abraham àti Kọ́láwọlé Ajéyẹmí. Tóyìn Abraham tí a bí ní ọjọ́ 6 oṣù kẹsàn-án ọdún 1984 ní Auchi, ìpínlẹ̀ Edo, jẹ́ aya tẹ́lẹ̀ tí Adéníyì Johnson. Wọ́n ṣe ìgbéyàwó ní 2013, ṣùgbọ́n ní 2015, Tóyìn fi ẹ̀sùn àìṣòótọ́ kàn án, ó sì bẹ̀rẹ̀ ìkọ̀sílẹ̀. Lẹ́yìn náà, wọ́n ní ìjà òfin pé ọdún 3. Ní àkókò ìṣòro yìí, Tóyìn pàdé Kọ́láwọlé Ajéyẹmí, ẹni tí wọ́n bí ní ọjọ́ 13 oṣù kínní ọdún 1979 láti Ògbómọ̀ṣọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ó jẹ́ ọkùnrin tó dákẹ́, tó dàgbà jù, ó sì ní ẹ̀sìn gidi. Ohun tí Tóyìn sọ pé ó mú ìtùnú wá sí ìgbésí ayé rẹ̀. Ní gbogbo ìgbà tó bá lọ sí Abẹ́òkúta fún iṣẹ́ fíìmù, Kọ́láwọlé máa ń wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, ó ń ṣe àtìlẹ́yìn fún ní ìkọ̀kọ̀. Díẹ̀díẹ̀, ìbáṣepọ̀ wọn yí padà sí ìfẹ́. Tóyìn tún sọ pé ìdílé rẹ̀ ti kọ̀ ọ́ nígbà kan pé kí òun má tún fẹ́ ọkọ rẹ̀ àtijọ́. Ṣùgbọ́n nígbà tí ó fi Kọ́láwọlé hàn fún wọn, ìdílé náà gbà á, wọ́n sì gbàdúrà pé ọkùnrin náà yóò lóye fún un. Ní ọjọ́ 4 oṣù keje ọdún 2019, Tóyìn àti Kọ́láwọlé ṣe ìgbéyàwó ìbílẹ̀. Lẹ́yìn oṣù díẹ̀, wọ́n bí ọmọkùnrin kan, Ìrèolúwa. Tóyìn sì gba ọmọ Kọ́láwọlé Tèmítọ́pẹ́ gẹ́gẹ́ bíi tirẹ̀. Lónìí, Tóyìn pe Kọ́láwọlé ní ọkọ tó dára jùlọ, ó sì sọ pé ìgbàgbọ́ àti ìbáṣepọ̀ wọn ló mú kí àlàáfíà wá sínú ìdílé wọn. Adéyẹmí Johnson náà sì ti ṣe ìgbéyàwó tirẹ̀. Láti inú ìbànújẹ́ ìkọ̀sílẹ̀ sí ìfẹ́ tuntun, Ìtàn Tóyìn fi hàn wípé nígbà míì ìpinnu kejì lè jẹ́ ìbùkún gidi. Ẹni tí ó kàn ní Abíọ́dún Òkèowó àti Adéníyì Ọlábíyì. Eléyìí ni òṣèré Abíọ́dún Òkèowó lẹ́yìn tí ó ṣe ìgbéyàwó pẹ̀lú olólùfẹ́ rẹ̀ tó wà ní orílẹ̀-èdè Amẹ́ríkà, Adéníyì Ọlábíyì, ní oṣù keje ọdún 2024. Àwọn olólùfẹ́ rẹ̀ yọ̀ gidi gan lórí ayélujára, wọ́n sì gbà pé ó ti padà rí ìfẹ́ lótìtọ́ níkẹyìn. Ṣùgbọ́n lẹ́yìn ìgbéyàwó náà, blog kan bẹ̀rẹ̀ sí ní sọ pé Ọmọborty gba Adéníyì lọ́wọ́ ọmọbìnrin òṣèré àgbà Lọlá Ìdíjẹ. Lórí ìròyìn tó tàn ká kíákíá, pàápàá jùlọ nígbà tí àwọn ènìyàn pe àkíyèsí pé àwọn kan lára àwọn òṣèré Nollywood kò wà níbi ìgbéyàwó náà. Èyí ló mú kí ọ̀pọ̀ ènìyàn máa bẹ̀rẹ̀ sí ní ronú pé bóyá ohun èmíì wà lẹ́yìn ìtàn náà tó ju ohun tí wọ́n sọ ní gbangba lọ. Lẹ́yìn náà ni ìyípadà dé. Lọlá Ìdíjẹ jáde, ó sọ pé kò sí ìṣòro, ó sì ní pé òun kò mọ Adéníyì rí, bẹ́ẹ̀ ni àwọn ọmọbìnrin rẹ̀ wọn kò rí rí títí di ìgbà tí Ọmọborty fi mú wá fi ṣe àfihàn fún òun. Ó sọ pé Ọmọborty kò gba ọkọ ọmọ rẹ̀ kankan. Síbẹ̀, pẹ̀lú gbogbo ìtumọ̀ yìí, ọ̀pọ̀ àwọn olólùfẹ́ ṣì ń ronú pé bóyá wọ́n gbìmọ̀ pa ìtàn náà mọ́ lọ́wọ́lọ́wọ́. Ọmọborty fún ara rẹ̀ náà sì jáde nígbà tí ó ṣe Instagram Live pẹ̀lú ìmọ̀lára. Ó sọ pé òun ka Lọlá Ìdíjẹ sí ìyá, kò sì sí ohun tí ó lè ṣe tí ó lè ba ẹbí jẹ́. Síbẹ̀, ìròyìn náà kò tíì dákẹ́ lórí ayélujára. Nítorí náà, ẹ̀yin ọ̀rẹ́ mi, ṣé ẹ rò pé Ọmọborty jẹ́ aláìlẹ́bi tàbí pé ohun míì wà lẹ́yìn ìtàn yìí? Ẹ kọ ìmọ̀ràn yín sílẹ̀ ní ìsàlẹ̀. Àti pé ìyẹn ni ìparí àwọn ìtàn ìfẹ́ tó yanilẹ́nu jùlọ láàárín àwọn ìràwọ̀ Yorùbá. Ta ló yà ọ́ lẹ́nu jù? Ṣé o rò pé àwọn ìyípadà wọ̀nyí máa ń ṣẹlẹ̀? Kọ ìròyìn àti ìmọ̀ rẹ sínú comment section ní ìsàlẹ̀. Mo fẹ́ gbọ́ gbogbo èsì yín. Tí o bá fẹ́ràn fídíò yìí, má ṣe gbàgbé láti tẹ like, subscribe sí Gbede Media, kí o sì tan notification bell kó má bàa pàdánù lórí ìròyìn Nollywood tuntun àti ìtàn olókìkí. Ó dàbọ̀.